Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A kí káàbọ̀ sórí ètò Ká Sálàyé tó ní ọjọ́ Wednesday, ọjọ́rú ọdẹ òdùn bí ẹ bóyá nu lílẹ̀ wà, ẹ ṣì wà lórí bẹ́ẹ̀dì ni, àbí bóyá ẹ jókòó sí yàrá ìtura yín, ìyẹn pálọ̀. A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ àánú. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ ti tèmi. Ọ̀dẹ̀ òdùn bí ẹ ló tó jọ́ mẹ́ta kan tá a ti ń kọrin léwe nílé àgọ́dọ̀ orin, ẹ bá kára lé.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wo amóhùnmáwòrán Kaftan TV Yorùbá. Mo mọ̀ pé ẹ mọ̀ wò pé àhúmọ̀ títí tó ọjọ́ mélòó kan láti rójú ẹni yìí gbẹ̀yìn. Ọláìdé Olúwaṣeun èwì yín náà rèé. Iṣẹ́ náà ni ò jẹ́ kẹ́ mọ́ rójú wa dédé, àmọ́ ní báyìí a ti padà dé sórí afẹ́fẹ́ láti máa fún yín bó ṣe ń lọ lórí Ká Ṣàlàyé.
Àwọn àtò fún wa lẹ́sẹlẹ́sẹ̀ ni ẹ bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀ ẹ, nítorí pé wọ́n tẹ̀ ní wọ́n yẹn ń kìlọ̀ fáwọn ọlọ́pàá, àmọ́ sanra wọn gbẹ́rẹ́ pàkọ́ ni.
Wọ́n ń sọ̀rọ̀ àwọn gbẹ́rẹ́ pàkọ́ ní ẹni tó jẹ́ balógun ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ló ń sọ wípé ẹ gẹ́gẹ́ bá ti mọ̀ wípé lọ́dún 2023 a tún máa ní ìdìbò mìíràn, ìdìbò ààrẹ àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àti gómìnà. A lè ti mọ̀ wípé lásìkò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, a ti mọ̀ bí gbogbo ẹ̀ ṣe máa ń rí: ọ̀pọ̀lọpọ̀ fàákájà, ọ̀pọ̀lọpọ̀ gbọ́nmi sí omi òtó, ọ̀pọ̀lọpọ̀ ìjà, ọ̀pọ̀lọpọ̀ ká máa jíyàn gbé, ká máa para ẹni, òun ló máa ń ṣẹlẹ̀ lásìkò náà, tó sì jẹ́ lára ìpèníjà ètò ààbò tá à ń kojú lọ́wọ́lọ́wọ́ lórí ní orílẹ̀-èdè Nàìjíríà. So ẹni tó wá jẹ́ balógun ikọ̀ ọlọ́pàá náà wá sọ wípé kí àwọn ọlọ́pàá mọ́ múra sílẹ̀ o, torí pé késekése ní gbogbo eléyìí tí wọ́n ń rí nígbà tó bá máa fi di ọdún 2023 tá a máa fẹ́ ṣe ìdìbò, kàsàkàsà máa wá lórí ìpèníjà ètò ààbò. So ó ní iṣẹ́ àwọn ọlọ́pàá ní láti rí dájú wípé wọ́n dáàbò bo àwọn ará ìlú lásìkò ètò ààbò àti ṣáájú ètò ààbò, lọ́jọ́ náà àti lẹ́yìn ọjọ́ náà, àti wípé kí wọ́n kọ́ mọ̀ dájú wípé àwọn náà ní ipa pàtàkì láti kó nínú bí ètò ìdìbò ṣe máa kẹsẹ̀ járí lọ́dún 2023. So ó ti sí àwọn òṣìṣẹ́ ní gbẹ́rẹ́ pàkọ́ nísìn wípé kí wọ́n máa gbáradì. Ẹ̀ àdẹ̀gbàládùra wípé Ọlọ́run á fún wọn ní okun àti agbára.
Èmi tẹ̀ fẹ́ wò pé ṣé ẹ̀kan tó máa kì wọ́n làbí kí wọ́n síra wọn ní gbẹ́rẹ́ pàkọ́.
A ó dá kí wọ́n máa síra wọn ní gbẹ́rẹ́
pàkọ́ bẹ́ẹ̀ ni. Bóyá tí wọ́n bá tán náà bá rí ara wọn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní tòótọ́, tó dẹ̀ mọ̀ pé gbogbo ìjọba tó bá wà lórí àlééfà náà kó lè ṣe nǹkan táwọn fẹ́, tó náà nílò nǹkan kan fún ara wọn. Èmi rò pé ó yẹ kí wọ́n ṣiṣẹ́ wọn dójú àmì ní àkọ́kọ́. Ìkejì, nígbà tó máa gbaṣẹ́ ọlọ́pàá, ó ṣàníwèé tán tọwọ́ bọ̀ nínú tó túmọ̀ sí pé à ń ṣe alátìlẹyìn fún ìwà tí ò tọ́, tí ò yẹ.
Àti à ń ṣe alátìlẹyìn fún ẹgbẹ́ òṣèlú kan, kò sí nínú òfin wọn. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ lọ́rùn ràn wọ́n lọ́wọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe bára wọn sọ̀rọ̀.
Àmín.
Ẹni tó dẹ̀ bá wọn sọ̀rọ̀ náà tó jẹ́ ọ̀gá ọlọ́pàá yányán, Inspector General of Police, ẹ̀kúṣẹ́.
Ní Usman Baba.
Baba, bàbá náà ká ṣé bàbá ọ̀dà náà, ẹ̀kúṣẹ́. Àti pé ẹ̀tún ní àròjinlẹ̀ míì. Kí wá ṣe ìbò 2023 nìkan, ìbò ti bẹ̀rẹ̀ báyìí náà láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn ìdìbò gàtàgàtà, scatter.
Ọ̀pọ̀lọpọ̀ ìdìbò kò mẹsẹ̀ ó yọ gan ló ń lọ lọ́wọ́ ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹgbẹ́ òṣèlú.
Nítorí náà, Ọlọ́run fún yín ṣe. Àwọn oníṣàlàyé máa kí èèyàn wà pàtàkì lórí ètò Ká Sálàyé lónìí. Èèyàn náà ni Ambassador Akeem Adétọ́lá, ìmọ́lẹ̀ gbogbo Àlímọ̀ṣọ́, General Commander OPC. Akéyìn pé ẹ kú àyọjọ́ bí yín lórí ètò Ká Sálàyé lónìí. Ẹni tó wá tó ń darapọ̀ mọ́ wa, tó tún jẹ́ ọ̀kan lára tó ní ká tó bá wọn kì í, òun náà ni orúkọ bàbá ìgbọ́n máa bà mí lẹ́rù. Àwọn náà ni aṣòro fìjà lọ, òòṣà.
Wọ́n ṣòro fìjà lọ, kẹ́ni má gbèjà kò wọ́n lójú ló ń sọ yẹn.
Òòṣà aṣòro fìjà lọ, Àwọn náà ní pé ká bá wọn kí èèyàn wọ̀nyí, Ambassador Akeem Adétọ́lá, ìmọ́lẹ̀ gbogbo Àlímọ̀ṣọ́, General Commander OPC Àgbàdo Òkè Odò. Àwa náà wá darapọ̀ mọ́ àṣòrófìjà lọ wípé happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni iṣẹ́ ìlú tẹ́ gbé lọ́wọ́, Ọlọ́run ràn yín lọ́wọ́, àbáyín tó lọ́lọ́kùn ìjọkan gbogbo wa pátápátá lórí ètò Ká Sálàyé.
À ń kí yín pé ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí, ẹ̀mí yẹn ṣe púpọ̀ ẹ̀.
Àmín. Diamond Empress ń kí yín, Jagaban àárín wa Bátúndé òun kí yín bákan náà ni ìyá wa tó wà lórí ètò náà òun kí yín, àlejò wa tó máa darapọ̀ mọ́ wa náà táyọ̀ bá gbà wọ́n.
Àwọn náà kí yín.
Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú, ẹ má bá wa bọ̀. Iléeṣẹ́ kan tó ń gba iṣẹ́ àgbàṣe lórílẹ̀‐èdè àkànṣe lórílẹ̀‐èdè Nàìjíríà láti ìlú China, ìyẹn Chinese, wọ́n ti gbé Rotimi Amaechi àti mínísítà wa Malami, mínísítà wa AGF Malami, wọ́n ti gbé wọn lọ sílé ẹjọ́ lórí kíni?
Lórí ọ̀rọ̀ iṣẹ́ àgbàṣe kan tó ní ṣe pẹ̀lú ti ojú ọ̀nà reluwé, òun ni fàákájà yẹn wà ní orí rẹ̀. Iléeṣẹ́ náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ebelson Faxna Company Limited pẹ̀lú àwọn iléeṣẹ́ tó ń ṣe ojú òpópónà bíi mẹ́ta kan lábẹ́ ni wọ́n jọ sowọ́pọ̀ ni wọ́n gbé mínísítà fún ìrìnnà àti ẹni tó jẹ́ mínísítà fún ètò òfin orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ilé ẹjọ́, látàrí wípé wọ́n ní wọ́n ti kọ́kọ́ gbé iṣẹ́ àgbàṣe tí ojú ọ̀nà reluwé yẹn fún iléeṣẹ́ àwọn. Àwọn sì sọ wípé àwọn máa gba 76. Bẹ́ẹ̀ ni wọ́n ti award ẹ̀ fún wọn, àjọsọ ọ̀rọ̀ tí wọ́n ti fẹnu ọ̀rọ̀ kò wípé àwọn ni àwọn máa gba iṣẹ́ yẹn láti ṣe ẹ̀. Wọ́n sì sọ wípé owó tó àwọn gan ní kí wọ́n san, kíjọba san gan, kò tówó tí ó yẹ kí wọ́n san. Bẹ́ẹ̀ ni ó kéré sí owó tí wọ́n á padà gbé fún iléeṣẹ́ mìíràn. So wọ́n ní ₦76.7 billion làwọn ní kí wọ́n san. Àmọ́ àwa mọ ohun tó wá fa bí gbogbo ẹ̀ ṣe wá dojúrú tó fi wá di wípé mínísítà náà, ẹ̀yẹn Rotimi Amaechi, àti ẹni tó jẹ́ ti ètò òfin Abubakar Malami ni wọ́n wá parapọ̀ pẹ̀lú iléeṣẹ́ Nigeria Railway Corporation, NRC. So ni wọ́n á gbé iṣẹ́ náà fún iléeṣẹ́ CCEC. Bẹ́ẹ̀ ni. So ìyẹn ló wá jẹ́ kí àwọn iléeṣẹ́ alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́ fi ẹnu ọ̀rọ̀ kò pẹ̀lú kí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ wípé àwa ni ẹni àjọsọ ọ̀rọ̀ pọ̀, wípé àwa la máa gbàṣẹ́ yẹn ṣe. Báwo ni ọ̀rọ̀ ṣe wá tó wá jẹ́? Àmọ́ nígbà tí wọ́n délé ẹjọ́, nǹkan tí wọ́n sọ ni wípé wọ́n ti tọwọ́ bọ process ní àwọn ọ̀nà àti ètò tó yẹ kí wọ́n gbà, torí tí ìjọba bá máa gbé iṣẹ́ àgbàṣe fún ènìyàn, ó ti ní àwọn ìwò, ó ti ní, bẹ́ẹ̀ ni, ó ti ní ìlànà tí wọ́n máa tẹ̀lé. So wọ́n ní pé wọ́n ti tọwọ́ bọ àwọn ìlànà yẹn lójú ló fi di pé wọ́n wá gbé iṣẹ́ yẹn láti èyí tó yẹ kó gbé fún wọn, wọ́n wá gbé fún iléeṣẹ́ CCE. So wọ́n wá ní pé kí ilé ẹjọ́ jọ kí wọ́n sọ wípé the integrity of that contract, wọ́n ti bà á jẹ́. Bẹ́ẹ̀ ni, so kí wọ́n lè gbé padà wá sí ọ̀dọ̀ àwọn.
Àti àmọ́ wọ́n ti sún tiẹ̀ tún sọ ó kéré sí
bẹ́ẹ̀ ni, because 91.5 billion naira, ₦91.5 billion ní iléeṣẹ́ CCEC fẹ́ gbà lọ́wọ́ ìjọba, whereas 76.7 billion ní àwọn iléeṣẹ́ Ubẹ̀sì yẹn ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ ìjọba.
Èmi rò pé ó yẹ kéèyàn mọ̀.
Wọ́n ti sún ẹjọ́ yẹn sí iwájú di February 17 ọdún
Èmi rò pé téèyàn bá fẹ́ ṣiṣẹ́ tó yẹ pé àpò èèyàn náà ti fẹ́ mówó jáde, èèyàn máa béèrè káàkiri, tó bá dín wọ́n jù lèèyàn ṣáà máa ṣe. Èmi wàá mọ̀ ìdí ẹ̀ ká má kàn ní ká fi ká.
Ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ Nàìjíríà, Ìwà àjẹbánu ò lè ṣe kó má ṣe, torí nǹkan tí wọ́n ti kọ́kọ́ sọ wípé ₦76.7 billion tí wọ́n wá padà gbé fún iléeṣẹ́ mìíràn ní 91.5, ó yẹ ká ti mọ̀ pé tiwọn náà máa wà ń bẹ̀, káwọn ará lè máa dé, ká má fi gbogbo ẹnu ọ̀rọ̀ sọ̀rọ̀.
kára lè máa dé. Ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Ẹ̀yin ará lé, ẹ máa dé bẹ́ẹ̀ nítorí ọ̀rọ̀ Nàìjíríà báyé ń bá lọ yìí, òun náà ló bá dé bí ọ̀rọ̀ tọrọ epo. Àjọ IMF, kí náà sọ? Wọ́n ní pé dandan ni o, owó orí ọ̀ràn yẹn láṣọ òbora, àfi ká yọ owó ìrànwọ́
orí epo. Ó sì ti pẹ́ tíjọba ti mọ́ ń yọ owó ìrànwọ́ orí epo yìí. Ẹ tí a bá gbàgbé, ká tẹ̀ tó lọ sí ti inú àjọ IMF, tí a bá gbàgbé pé ní November Ọdún tó kọjá, ìyẹn oṣù kọkànlá ọdún tó kọjá, ní ìjọba ti kéde wípé tó wá máa fi di ọdún yìí, àwọn máa yọ owó ìrànwọ́ orí epo, ìyẹn subsidy.
Wọ́n máa yọ
Àmọ́ nígbà tó máa fi di January 24 ọdún yìí, òun ni ìròyìn kan jáde wípé ìjọba àpapọ̀ ti sọ wípé àwọn rí pé táwọn bá táìmù tí àwọn fẹ́ yọ owó ìrànwọ́ orí epo yẹn, táwọn bá ní káwọn yọ lásìkò yẹn, wípé ó máa fẹ́ mú bí ìpalára, bí ìnira bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu ẹni tó jẹ́ mínísítà fún ètò ìnáwó àti ètò ìṣúná, ìyẹn Zainab Ahmed, tó sọ nígbà yẹn ní January 24. Ó dẹ̀ sọ wípé òkè nínú oṣù keje ọdún yìí, July ọdún yìí, ló yẹ kí wọ́n yọ owó ìrànwọ́ orí epo gẹ́gẹ́ bí ìlànà tí gẹ́gẹ́ bí ohun tí ìjọba ti sọ tẹ́lẹ̀. Àmọ́ nígbà tó máa fi di oṣù kínní ọdún yìí, òun ni mínísítà fún ètò ìṣúná Zainab sọ wípé àwọn ò ní lè yọ mọ́, torí ìjọba ti wá rí wípé táwọn bá yọ lásìkò yẹn, ó máa fẹ́ mú ìnira àti ìpalára bá àwọn ọmọ Nàìjíríà. Ìdí tí wọ́n dẹ̀ fi sọ bẹ́ẹ̀ ni wípé ẹni tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, ìyẹn Lawan, nígbà tó máa ṣe ìpàdé pẹ̀lú mínísítà náà àti àwọn mìíràn ni lòun gbọ́ngàn ló sọ wípé tó ń bá sọ pé kí wọ́n yọ owó ìrànwọ́ orí epo yẹn nínú oṣù keje àti àsìkò tí ìjọba fẹ́ yọ, pé ìnira máa dé dẹ̀, wàhálà máa fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà. Òun náà ló wá jẹ́ kí ìjọba náà wá sọ wípé òkè, àwọn ti gbọ́, àwọn ò ní yọ mọ́. Àmọ́ ní báyìí, àjọ tó ń yáni lówó, tó máa ń yá àwọn orílẹ̀-èdè lówó lágbàáyé, ìyẹn International Monetary Fund, IMF, ti wá sọ wípé dandan ní kí ìjọba yọ owó ìrànwọ́ yẹn gẹ́gẹ́ bí wọ́n ti sọ tẹ́lẹ̀.
Ọláìdé, ní sùúrù. Ṣe rí ọ̀rọ̀ yóò fa ariwo àbí atótónu tó jù ń bẹ. Tábàlì kan yọwó kan má yọwó, ṣé IMF ló ń bá wa fọ epo ni? Ìyẹn kínní. Ìkejì, tẹ́ ẹ̀ bá ké gbàǹjarè lọ bá wọn tipátipá kan ya yín lówó,
àwọn náà ní máa fún yín lámọ̀ràn kan tí ò ṣe kíní bẹ́ẹ̀ ni.
Ẹ pé wá jẹ dandan ò jẹ dandan, àbí ẹ máa kónira báyàn, kò kónira báwọn èèyàn. Kí ìjọba gan tó bá súnmọ́ aráàlú, aráàlú á mọ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn náà mọ bí aráàlú ṣe nǹkan tí aráàlú ń là kọjá. Ẹ má gbàgbé lórí ọ̀rọ̀ epo yìí, àwọn kan ti ń sọ pé ara àhesọ náà ni pé ìjọba máa gba, ó máa gbẹ̀yìn gbẹ̀yìn fi ẹ̀bùrú yọ owó ìrànlọ́wọ́ yìí. Tẹ́ ẹ bá gbàgbé, látìgbà tó ti ń yọ owó yìí, owó epo pẹtrol nìkan òun ló máa ń fariwo síta jù. Ìdí ara ìdí tó dẹ̀ tó fi sọ pé àwọn ò ní yọ mọ́ nígbà táwọn Labour ti bẹ̀rẹ̀ sí ń gbáradì.
Àwọn Labour náà sọ pé àwọn máa fi yanṣẹ́ lódì.
Wọ́n láwọn ò yanṣẹ́ lódì, ṣùgbọ́n àwọn yìí lọ káàkiri ìpínlẹ̀. Ẹ má gbàgbé gbogbo àwọn tí ẹ fẹ́ máa ní lára yìí náà lẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀.
Kàdé má gbàgbé, àjọ IMF ní tí wọ́n bá wá yọ, kí wọ́n rí i wípé wọ́n ṣe àwọn amáyédẹrùn fáwọn mẹ̀kúnnù.
Wọ́n tó ń sọ fún wa láti jọ ọjọ́ iná nìyẹn, nítorí túmọ̀ sí pé ẹni tí ó yé ọmọ tó ń ké, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ ẹ́. Irọ́ ti pọ̀ jù. Àwọn aráàlú ní pé ìjọba ò sọ òótọ́ ọ̀rọ̀ nípa gbogbo nǹkan tí wọ́n ṣe, nípa gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Lára bí wọ́n ṣe ń yọ subsidy díẹ̀ díẹ̀ nígbà kan, èèyàn kan sọ lórí èdè Nàìjíríà rí, bàbá ìtìjọ́ olóògbé David West, ó ní kò sí nǹkan tó ń jẹ́ subsidy, ara wọn náà ti ṣàpàpín ẹ̀. Ìyẹn ẹ̀kan. Nígbà tó tún yá náà tún ní bẹ́ẹ̀ ni. Ààrẹ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ má gbàgbé, ó ti fìgbà kan jẹ́ chairman Petroleum Trust Fund. Ó mọ̀ nípa ẹ̀ dáadáa. Òun náà tún ni mínísítà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí fún ẹ̀ka epo rọ̀bì,
Torá ní mínísítà gangan, akọni minister of state ni. Àgbọ̀ nǹkan kan látẹnu wọn ṣáfẹ́. Ó túmọ̀ sí pé ààrẹ gan mọ iléeṣẹ́ ètò ìṣàmójútó ẹ̀, bóyá òun mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, kò yé wa.
Ẹ mọ̀ pé ààrẹ kò máa dúró gẹ́gẹ́ bí aláṣẹ àti apàṣẹ Mínísítà gangan ló máa mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ, bó ṣe ń bọ̀.
Tó bá máa jẹ́ aláṣẹ. Òun náà ni mínísítà. Òun náà ni mínísítà. Kò yan mínísítà.
Gbogbo ọ̀rọ̀ tó yẹ kí Gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ẹni tó jẹ́ mínísítà fún ètò ìṣúná, ìyẹn Zainab, ẹnu ààrẹ ló ti yẹ kó máa jáde tó bá ti ní ṣe pẹ̀lú epo rọ̀bì.
Nǹkan kan náà là ń wí, nǹkan kan náà là ń sọ. Tó bá kọ́ṣẹ́ mọṣẹ́, bí ó dàbí ọ̀rọ̀ ètò tá à ń ṣe yìí ni, kó jẹ́ pé ń sinmi ìmọ̀ nǹkan tí fẹ́ ṣe lórí ẹni tí ò bá mọ nǹkan tó yẹ kó ṣèwádìí lé lórí, tó bá bọ́ sórí afẹ́fẹ́, kàtìkàtì ló máa sọ. Iléeṣẹ́ gbọ̀n ò ní ìgbà kó wá sọ̀rọ̀. Tó bá tiẹ̀ sọ púpọ̀, a kàn fẹ́ tan ìmọ́lẹ̀ sí díẹ̀ ká ṣàlàyé kọ́rọ̀ yẹra wa dáadáa. Ṣé ìjọba ń parọ́ fún wa ni? Torí ìtàn ti yọ láti jọ ọjọ́ yìí, àárín tó mú jáde.
IMF náà lè sọ pé kí ìjọba ṣe ìjọba àkóyawọ́ lórí bí wọ́n bá ti ná owó ìrànwọ́ tó ń yọ.
Wọ́, ó jẹ́ bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ kínní, ọ̀rọ̀ ti ẹ̀sùn tí wọ́n fi kan ìṣọ́jọ̀gbọ́n la máa pè wọ́n, Dr. Adédoyin. Ní tí ẹ tẹ́ bá gbàgbé, láti bí ọdún tó kọjá ní ọ̀rọ̀ kan ti ń jà ràìnràìn, ọmọléèwé OAU tí ó lọ ṣe ìdánwò ti masters Nílé ìtura tó farapamọ́ sí, ó di ibẹ̀ ló ti dólóògbé kíyàwó ẹ̀ tó fọn rere síta. Tí ó bá jẹ́ni tó ń sọ pé mò ń lọ, mò ń bọ̀ ni, ó ṣeé ṣe ká má mọ̀ bí tó rìn sí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yẹn nígbà tó di inú ọdún yìí, ọlọ́pàá gbé lọ ilé ẹjọ́ pé wọ́n lẹ́jọ́ láti jẹ́. Ṣùgbọ́n báyìí o, ọlọ́pàá ló ń yọwọ́. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n láwọn Yọwọ́ yọsẹ̀.
Àwọn yọwọ́ yọsẹ̀.
Ṣé yọwọ́ yọsẹ̀ ń tòótọ́ ni?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe wá, kì í ṣe pé bóyá ọlọ́pàá sọ pé àwọn yọwọ́yọsẹ̀ pátápátá pátápátá láti dá bàbá náà sílẹ̀. Wọ́n ní for further investigation, àwọn sì discontinue kí ìwádìí sì lè tẹ̀síwájú.
Ṣé ó túmọ̀ sí pé wọn ò ṣèwádìí yẹn dáadáa tẹ́lẹ̀?
Nàìjíríà la wà, Nàìjíríà la wà. Wọ́n ní kí ìwádìí tún lè tẹ̀síwájú, gbogbo ẹ̀sùn tí wọ́n ṣèfi kan bàbá ọ̀hún, kí ilé ẹjọ́ tiẹ̀ sì kọ́kọ́ sinmi ẹ̀dọ̀ lórí ẹ̀ ná, kí ìwádìí tún fi tẹ̀síwájú.
Ó sinmi ná.
Àmọ́ tá bá gbàgbé wípé ẹni tó jẹ́ agbẹjọ́rò fún àwọn mọ̀lẹ́bí olóògbé yẹn, Fẹ́mi Fálànà, ó sọ wípé kí wọ́n dá ẹjọ́ náà padà wá sí agbègbè ibi tó ti ṣẹlẹ̀.
Tó ti ṣẹlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní ọjọ́ 6 oṣù kọkànlá ọdún tó kọjá ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Kọjá.
Wọ́n dẹ̀ gbé ọ̀rọ̀ lọ sí ìlú Àbújá. Àwọn ọlọ́pàá náà dẹ̀ sọ wípé ìdí tí wọ́n fi gbé wọn lọ sí Àbújá, ìyẹn bàbá Adédoyin àtàwọn mẹ́fà mìíràn tó ń fẹ̀sùn kàn, ní kí àwọn lè ṣe ìwádìí síwájú, káwọn dẹ̀ lè fi ẹ̀sùn kan lọ́ṣun l'Àbújá.
Wọ́n fẹ́ máa ṣèwádìí tó ṣẹlẹ̀ lọ́ṣun.
Bí ọlọ́pàá ṣe sọ nìyẹn. Wọ́n ní for investigation and prosecution ni wọ́n fi gbé wọn lọ sí Àbújá nígbà náà. Àmọ́ nísìnyí wọ́n sọ wípé kí ìwádìí tó sì lè tẹ̀síwájú sí i, kí àwọn tiẹ̀ sì kọ́kọ́ jáwọ́ nínú ẹjọ́ náà. Ẹsẹ̀kẹsẹ̀ náà dẹ̀ ni ẹni tó jẹ́ Adájọ́ àgbà náà ti sọ wípé àwọn ti strike ẹ̀ out.
Ẹ dákun nítorí Ọlọ́run. Àwọn gbé jáde kúrò ní ẹjọ́.
Bẹ́ẹ̀ ni, Nàìjíríà la wà, k'Ọlọ́run ṣàánú wa ni.
Ẹ má gbàgbé, ọjọ́ keje náà ni wọ́n ti ní kán bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ wọn láti ọ̀rọ̀ látàrí ikú tó pa arákùnrin wa
Timothy Adégòkè.
Àríyànjiyàn ó wà lórí ikú arákùnrin yìí. Ara àríyànjiyàn náà ni pé bàbá wa Adédoyin, èèyàn kú sílé ètò rẹ̀, wọ́n ní kán lọ sìn, kán lọ bò mọ́lẹ̀
láì sọ fún àwọn ẹbí, ọlọ́pàá létí.
Ìwé rìsíìtì tó fi wọlé, wọ́n gbìyànjú láti bò mọ́lẹ̀.
Tó fi sanwó. Fọ́nrán akáwòrán sílẹ̀ náà.
Wọ́n tún dọ́gbọ́n àwọn ẹjọ́ tó fi kan, ẹ̀sùn tó fi kan bàbá yìí nìyí. Ṣùgbọ́n tá a bá tún wà wò náà, ọjọ́ keje náà ní kán lọ ṣe ìgbẹ́jọ́, náà bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ní ìlú Àbújá. Ṣùgbọ́n ní ọjọ́ 4 oṣù kínní, oṣù kejì, amòfin àgbà Fẹ́mi Fálànà ó ti ní kán dá ẹjọ́ padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun torí ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Ìwádìí tí wọ́n lọ ṣe l'Àbújá, bóyá wọ́n fẹ́ gbé ilẹ̀ Ọ̀ṣun àbí ilẹ̀ Ilé-Ifẹ̀ lọ sí Àbújá láti lọ fi máa taná wo ọ̀rọ̀ ni.
Wọ́n sì ń ṣèwádìí náà ni.
Bóyá lè fẹ́ gbé OAU lọ sí Àbújá.
Wọ́n sì ń ṣèwádìí náà kí ìwádìí lè tẹ̀síwájú náà.
Ṣùgbọ́n láṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run fún yín ṣe.
Nàìjíríà la wà.
A fẹ́ mọ ibi tí gbogbo eléyìí sọlẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ikú tó ní àríyànjiyàn nínú, ó dàbí pé àmọ́ ibi tí gbogbo ẹ̀ sọlẹ̀ sí. Àti tí wọ́n yìnbọn pààyàn ni, àtẹni tó fún lọ́rùn pa ni, àtẹni tí wọ́n fún ní májèlé jẹ ni, àtẹni tó fọ nǹkan mọ́ lórí ni.
Wọ́n fọ nǹkan mọ́ lórí náà.
Àwọn ìta kan rí tó yanjú òun ni pé bóyá ọkọ gún ìyàwó pa àbí ìyàwó gún ọkọ pa, àbógún àbúrò ìyàwó. Ṣùgbọ́n àwọn yòókù tó jẹ́ pé tí ọ̀rọ̀ mọ́ni wà ń bẹ̀, ó wà àti ìgbọ́ kankan.
Ohun tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn olówó, àwọn ọlọ́rọ̀, àwọn alẹ́nulọ́rọ̀, àwọn tó rí ṣẹ́gi ọ̀là fún láwùjọ, tó bá ti ní ṣe pẹ̀lú pé wọ́n fi ẹ̀sùn bí ìpànìyàn àbí ìwà ìbàjẹ́ kankan wọn, ó máa ń sábà ti ọwọ́ ẹ̀ bọlẹ̀, a kì í sábà gbọ́ nǹkan kan mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Èmi ò rò pé ẹnìkan ni, torí tí bàbá wa Bọ́lá Ìgè, àmẹ́ni tó pa bàbá Adébáyọ̀ sáfẹ́ sọ pé ìjọba ló pa ni, àbáwọn olówó ló pa, àbáwọn olóṣèlú ló pa.
Kí ló dé tí wọn ò ti ṣe ìwádìí yẹn kí wọ́n dẹ̀ gbé òtítọ́ jáde láti ọdún yìí?
Láti ríbi tí ó sọlẹ̀ Délé Gíwá náà àti ìmọ̀ ibi tó sọlẹ̀ sí.
Ẹ wo orú ẹjọ́ ilé yìí nísìnyí, gbogbo ìwádìí tí wọ́n sọ pé
Ti MKO Abíọ́lá ayé ń fà náà ni.
Ìwádìí tí wọ́n sọ pé wọ́n tún fẹ́ ṣe síwájú yìí, kí ni ìwádìí tí wọ́n tún fẹ́ ṣe síwájú ju gbogbo àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó tó ti wà nílẹ̀? Wọ́n sin èèyàn láì fi tó mọ̀lẹ́bí àti ọlọ́pàá létí.
Èmi máa wà bẹ́ẹ̀. Wọ́n
Ìwé tó fi sanwó, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́.
gbìyànjú láti ṣe-
Kámẹ́rà tó kó tó ká fún rẹ̀.
gbìyànjú láti bò mọ́lẹ̀.
Kí wá ní ẹ̀rí mi ìdá tún fẹ́? Kí ni ìwádìí mi ìdá tún wá?
Ah, no, ẹ pé Wọ́n máa sọ kinní kan gbà táwa kékeré, wọ́n ní ọlọ́pàá ò kọ àlòkì, ẹ̀jẹ̀ ni ò fẹ́ rí.
Ṣùgbọ́n Nàìjíríà la wà bí. Ni ò fẹ́ rí.
Ó dáa náà, ẹ jẹ́ ká fìyẹn lọ síbi tí ìgbẹ́jọ́ àwọn alátìlẹ́yìn fún Boko Haram tí mínísítà fún ọ̀rọ̀ òfin orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fi tó wa létí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo Wọ́n ní tó yín létí báyìí. Ẹ bá yànnà náà fara lé o.
Abubakar Malami ti sọ wípé kí àwọn ènìyàn lọ sí mẹ̀dọ̀. Tí a bá gbàgbé pé ọdún tó kọjá, nínú oṣù kẹsàn-án ọdún tó kọjá, ní ìjọba ilẹ̀ United Arab Emirates ni wọ́n gbé orúkọ ènìyàn 18 àti orúkọ iléeṣẹ́ 15 kan jáde wípé àwọn ni wọ́n jẹ́ àwọn alátìlẹyìn tó ń fi owó àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣèrànwọ́ fún àwọn ẹgbẹ́ ìṣìnkọ́kú Boko Haram àtàwọn agbésùnmọ̀mí míì. Nígbà náà, orúkọ ọmọ Nàìjíríà mẹ́fà ló wà ń bẹ̀. Lásìkò tí wọ́n gbé orúkọ náà jáde tí wọ́n sì taari ẹ̀ wá sí Nàìjíríà.
Ah, fún wa wọn jà mọ orúkọ wọn o. Ìjọba Nàìjíríà ò fún wa lórúkọ wọn o.
Orúkọ wọn wà lórí íńtánẹ́ẹ̀tì, ká má tún fà yẹn rẹpẹtẹ. Wọ́n gbé orúkọ wọn sí orí ìtàkùn ayélujára.
Ó dáa, ti gbọ́. ṣebí ìjọba ló náà fẹ́ mú wọn lọ ilé ẹjọ́ báyìí.
Nígbà yẹn, àwọn ọmọ Nàìjíríà wọn sọ wípé kíjọba Nàìjíríà kéde orúkọ wọn jáde pé a fẹ́ gbọ́ kinní kan kinní kan. Àmọ́ mo rántí pé ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Muhammadu Buhari nígbà yẹn, ìyẹn Fẹ́mi Adésínà, ó sọ wípé ìjọba ààrẹ, bẹ́ẹ̀ ni, ó ní ààrẹ Nàìjíríà ò fẹ́ tàbùkù bá ẹnikẹ́ni.
Ó sì wà ńbẹ̀.
Mo rántí ọ̀rọ̀ tó sọ nígbà yẹn, ó sọ ní orí amóhùnmáwòrán kan.
Àwọn tá à ń sọ náà ni, Èèyàn mélòó ló ní ẹ̀rọ ayélujára láti lọ máa àwọn tó wà ń bẹ̀?
láti lọ máa wo orúkọ Àmọ́ nígbà yẹn náà làwọn ọmọ Nàìjíríà sì ti ń fọn rere wípé a fẹ́ mọ àwọn tó ń ṣàtìlẹ́yìn fún àwọn ìṣìnkọ́kọ́ ìkíní kan. Nísìnyìí, bóyá igbe àwọn ọmọ Nàìjíríà ti wá dé etí ìgbọ́ ìjọba ni ẹni tó wá jẹ́ mínísítà fún ètò òfin, Abubakar Malami, ti wá wá sí orí amóhùnmáwòrán kan lórí ètò kan. Ó sì sọ wípé kí àwọn ènìyàn fọkàn balẹ̀ pé àwọn tí wọ́n sọ wípé wọ́n fẹ̀sùn kàn pé wọ́n ń ṣe àtìlẹ́yìn fáwọn Boko Haram, Wọ́n fẹ̀sùn kàn wọ́n ni, torí ẹ̀rí ò tí ì sọ pé ilé ẹjọ́ ò tí ì dá wọn lẹ́jọ́.
Wọ́n dẹ̀ fẹ̀sùn kàn wọ́n ní tòótọ́. Kò tí ì dá wọn lẹ́jọ́.
Ẹ̀hẹ́, pé wọ́n fẹ̀sùn kàn pé wọ́n ń ṣàtìlẹ́yìn fún Boko Haram, wípé láìpẹ́ láì jìnnà ìjọba máa fojú wọn ba ilé ẹjọ́, àti wípé ẹni Ó lè tọdún 10 sí ìsinyìí.
Láìpẹ́ yẹn la wà mọ̀.
Àmọ́ pé àti wípé ẹni tájèrè ìwà bàjẹ́ yẹn bá wá ṣí mọ́ lórí, ó máa fi mú ẹ̀, ó máa fi dánrin òfin. Bóyá ká wá fingers crossed, mo ṣe máa ń sọ pé
Wọ́n ní ká fi ọwọ́ ìka ká fi ìka kọ́ ìka báyìí.
torí àṣẹ máa gbọ́ nǹkan tó jọba yẹn náà.
Irú nǹkan bẹ́ẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, mo gbọ́ la sọ pé mo ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olótìtọ́ àti olódodo.
Ẹni tó ṣe fọkàn tán.
Ààrẹ olódodo tá à ń sọ náà ni tá a fẹ́ pẹ̀kẹ́lù ní abala tó kàn tá a fẹ́ lọ fún yìí. Tá a bá padà dé, àpẹẹrẹ àlejò alájà máa fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé. Ẹ̀yin ará ilé, báwo ni ọ̀rọ̀ epo ṣe rí ládùúgbò yín? Ṣẹ́yìn náà wà lára àwọn tó ń repo pamọ́ sí nígbà tẹ́ gbọ́ pé epo fẹ́ wọ́n? Ṣé 35 litre àbí 33 àbí 93 litres ẹ fẹ́ rà pamọ́ ni?
Ẹ jẹ́ bá a bèrè lọ́wọ́ àlejò wa, tálejò wa bá di ò, torí ó ní epo kan tó ń tà nísìn bí omi tó ti ba àwọn èèyàn ní ọkọ̀ jẹ́.
Òun náà gbogbo ẹ̀ náà Ọba mọ́tò jẹ́. Àwọn Tàdé wá síbi iṣẹ́ lónìí náà, ẹ̀wọ́ àwọn sìn ìpínlẹ̀ Èkó la wà, ojú láìdé oríṣẹ́gbè kó tó débí.
Ọlọ́run ṣàánú ni.
Àwọn èèyàn tẹ̀sán ní pé ọ̀nà láti tún fọwọ́ kún owó epo ní ọ̀nà tí ìjọba fẹ́ òun ni wọ́n ń gbà yìí, àmọ́ tí wọ́n ń ṣe ń bẹ̀. Ẹ jẹ́ ká lè la agbára tá a bá padà dé. Àlejò wa gan dáńtọ́, wọ́n tó gbangba sùn lọ yẹ, kò sọ yẹ mọ́ gbàtà, kò sọ yẹ mọ́ lẹ́kọ̀ọ́ bí tá a wà yìí. Ṣùgbọ́n gbogbo tí ẹ ti ń wò wá pátápátá, bí ò bá sọ yẹ, òtútù lè wà, tí lè wà, wọ́n tó gbangba sùn lọ yẹ níbi tá a wà, inú ooru náà lè sùn bẹ́ẹ̀. Wọ́n wá yànnà náà fún wa. Kí ni ìjọba ń ṣe? Kí láràlú ń ṣe lórí ọ̀rọ̀ rìfáínárì? Àǹfààní wo ló wà nù kákan máa fìyà jẹ aráàlú lọ́nà tí ò tọ́? Ǹjẹ́ àwọn tá a yàn sípò, wọ́n mọ tán fẹ́ ṣe àbọ̀mọ tán fẹ́ lọ ṣe lórí àlééfà tí wọ́n lọ, tó fi di pé wọ́n ń kọ tí ọ̀gbọ́n yín sí gbogbo nǹkan táwọn aráàlú ń sọ? IMF ló sọ pé kán dandan dandan kan yọ.
Ẹ má wọrí, mínísítà fún ètò ìṣúná ti sọ wípé àwọn ń dúró de ilé ìfọpo ti Dangote. Ó ní we are counting on Dangote's refinery láti lè jẹ́ kí ẹ̀ka ìfọpo Nàìjíríà ó rú gọ́gọ́ sí i.
Dangote kì í ṣe Nigerian Petroleum Company.
Orí kan ṣoṣo ni o.
Orí kan ni o. Ó dáa náà, yẹ ká ilẹ̀ agbára tá a bá padà dé, ká ṣàlàyé ṣe ń tẹ̀síwájú. Darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ látagbà wa pátápátá lọ́lọ́kan òjọ̀kan. A nífẹ̀ẹ́ yín o, ẹ̀yin náà nífẹ̀ẹ́ wa. Bẹ́ẹ̀ yẹn ń tẹ̀lé wa pẹ̀lú aṣọ Ọlọ́run Olódùmarè, iná ò ní tọwọ́ yín ní gbogbo ìgbà tẹ̀sẹ̀ tí ń wò wá. Èmi àti Ọláìdé afẹ́ dìde náà káfẹ́ lọ mu tíì. Èmi pẹ̀lú àlejò àjọ máa padà wọlé. Ẹ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ ó mú mi rántí fíìmù kan tí mo wò nígbà tí mo wà kékeré, ó pè ní Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Nígbà tí Ṣọ̀ún Ògúnmọ́lá tó lọ sí ọ̀dọ̀ kábíyèsí nígbà náà lọ́hùn, ó ní kábíyèsí tó ń jà rìnrìn nílẹ̀ yìí, Ọlọ́run Olódùmarè bàbá kásẹ̀ ńlẹ̀. Wọ́n gbò bá wọn ojú ara wọn. Nǹkan tí wọ́n sọ náà ni lórí ọ̀rọ̀ owó pẹtiró tí wọ́n náà fẹ́ fi kún un. Ànípò ń jà rìnrìn, ó rọ̀ dẹ̀dẹ̀ ni, ó ti wá já rìnrìn báyìí. Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tó fẹ́ pẹ̀kẹ́lù ni pé lórí ọ̀rọ̀ owó ọ̀wọ́n gógó pẹtiró tí ó ń já ràìnràìn nílẹ̀ báyìí. Ẹ ní abala àkọ́kọ́, a sọ ìgbésẹ̀ tí àjọ IMF tó gbé. A lè ti béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ara wa nípa kọ́tà pẹ̀kẹ́lù. Wọ́n á ṣèlérí fún pé tí wọ́n máa padà sórí ètò ní abala eléyìí. Èmi pẹ̀lú àlejò mi, a máa wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó epo pẹtiró tó ń já ràìnràìn. Ṣé a fẹ́ sọ pé ó ti fìdí múlẹ̀? Ẹ má jẹ́ ń ṣe àtótónu púpọ̀ jù lórí ọ̀rọ̀ náà, torí pé àwa tá a wà ń gbòòrò, tá a wà bíṣẹ́ lónìí, àmọ́ nǹkan tí ojú wa rí. Àlejò mi náà ní òdo ni wọ́n wọ̀n kì í ṣàìmọ̀ lóko. Èèyàn náà ń pè ní àwòwà àwòwà lórí kẹrin lórí ètò Ká Sálàyé. Wọn náà ní Yọ̀mí Ọ̀làyọ̀dé. Bàbá, ẹ bá wa kára lé.
Mo máa kí gbogbo ojú tó ń wò mí nílé o. Ibi iṣẹ́ lẹ́yìn wà ní ẹ̀yà iṣẹ́, ẹ sì wà nù súnkẹrẹ fàkẹrẹ ní àbẹ́yìn náà wà nílé epo tẹ́ ti ń tò, tẹ́ ti ń repo lọ́wọ́lọ́wọ́.
Wọ́n àti ẹ̀wọ́n lè fi tẹlifíṣàn wọlé epo.
Ẹ bẹ́ẹ̀ ni, Ọlọ́run àtàkùn bá wa yanjú ẹ̀.
Àmín.
Orúkọ mi ò yí padà, Yọ̀mí Ọláyọ̀dé lórúkọ mi. Mo jẹ́ oníròyìn, mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò náà, mo jẹ́ lámì ìtọ́ ọ̀rọ̀ tó ń lọ láwùjọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé. Mo tún jẹ́ olùkọ́ni àgbà nílé ẹ̀kọ́ fásitì.
Bẹ́ẹ̀ni. Bàbá, lórí ọ̀rọ̀ wọn gógó yìí náà ni, ṣàfẹ́ sọ yìí pé ó ti dé báyìí, ó ń bọ̀ ń bọ̀ là ń sọ tẹ́lẹ̀, wọ́n ní ká dé àwọn, àwa dé àwọn báyìí, ṣó ti dé ní ká sọ báyìí?
Tí nǹkan bá ti ń rọ̀ dẹ̀dẹ̀ tó fẹ́ balẹ̀ Nàìjíríà, kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe tí ò ní padà balẹ̀. Ká sọ pé ó ti dé, torí tá a bá wo káàkiri káàkiri gbogbo àdúgbò láti bí ijọ́ méjì mẹ́ta sẹ́yìn báyìí sí i, àti ráwọn èèyàn tó ń tò sílé epo, àjẹ́ ń sáré rà á kó tó tán, jẹ́ ń rà á lẹ̀. Ó ti wà káàkiri káàkiri, panic purchase. So ó ti dé báyìí. Kákan máa wá bíra wa pé kí ló sún wa débi tí adé yìí tó ṣe di pé epo wá di ń ta máa rà sílé nígbà tí ò kì í ṣomi, àwa di ń ta ẹ̀jẹ̀ ń tọ́jú ẹ̀ sílé. Bẹ́ẹ̀ ó sì léwu.
Ó léwu.
Ṣùgbọ́n Ọlọ́run á jẹ́ kó a gbọ́ dẹ ohun tó ń ṣe wá, tí ohun tó ń ṣe wá, tí Ọlọ́run á jẹ́ kí nǹkan tó ń ṣe wá kó bọ́ sí dẹ̀rùn.
Bí Ṣọ̀ún ṣe gbàdúrà ní ààfin ọba Ṣọ̀ún gbà náà lọ́hùn tó ní àkókò tó rọ̀ dẹ̀dẹ̀ yóò ọlọ́ọ̀bà kásẹ̀ ńlẹ̀. Ẹ wá jẹ́ ká wò ẹ, a kì í ṣòní kì í ṣàná tá a ti ń sọ yìí pé ibo la ti ń bọ̀, báwo la ṣe débi tá a dé yìí. Ó ń gbà tá a wá débi tá a dé yìí, ṣé a fẹ́ sọ pé kò sí adarí kankan lórílẹ̀‐èdè Nàìjíríà tó lè ronú? Ẹ tá a bá fẹ́ wò ó ní méní méjì, a fẹ́ ní rìfáínárì mẹ́rin èyí tí wọ́n kọ́ gbẹ̀yìn, ó lé lógún ọdún náà ti kọ́ gbẹ̀yìn. Látìgbà tó ti wá kọ́, gbogbo ìjọba náà là ń ẹgbẹ́ ẹjọ́ lágbájá ni, ẹjọ́ tàmẹ́dù ni. Kí ló fà á tí àfiwárí ẹni tó tiẹ̀ máa sùn dáadáa nù wọn tó máa ní kọ́mọlẹ́gùn wọ́n mọ̀ jẹ́gun ẹran wọn?
Àìsàn tó ń ṣe wá kì í ṣàìsàn tó bẹ̀rẹ̀ léni, àìsàn látọjọ́ tó ti pẹ́ ni. Ọ̀rọ̀ wa dẹ̀ dàbí ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá tó wá wò pé ọ̀gá, àbí ká sọ pé tán ọmọ nínàkúnà nínú Bíbélì tó sọ pé, "Bàbá, èyí tí mò ń ṣe lábẹ́ yìí, abẹ́ yìí yóò bá ti pẹ́, ẹ ṣe fún mi láyè kémi náà jáde kí n lọ jayé orí mi." Bẹ́ẹ̀ kò tí ì ní ohun tó máa fi jayé orí ẹ̀, kò tí ì ní ohun tó máa fi lògbà lọ́wọ́.
Kò tí ì lọ́pọlọ.
Kò tí ì lọ́pọlọ ẹ̀ gan. Ohun tó ṣe wá nìyẹn. Bàbá wo orílẹ̀-èdè Nàìjíríà ń sìn, àti gba òmìnira ń sìn, Ení èjì báyìí sìn, ó ti lọ bí ọdún 62 tí àwọn onígẹ̀ẹ́sì pè ní 62 years. Ṣùgbọ́n tá a bá wò láti gbà yẹn, kò tí ì sàn wá. Èní ẹjọ́, ọ̀la àròyé, ọ̀túnla wàhálà, a wà lẹ́nu ẹ̀ náà ni. Ọjọ́ kan ò ní jí.
Kàkà kó sùn lára àjẹ ìyá àjẹ wa.
Obìnrin nìkan ló kùdù kan bí káàkiri káàkiri.
Ọkùnrin kan ti gbàjẹ́ báyìí.
Wẹ́, bóyá tá a bá dáwọn ìlú kan bọ̀ nílẹ̀ Yorùbá, ó dàbí obìnrin ló sì máa ń ṣàjẹbẹ̀. So tá a bá jí lọ́jọ́ kan, àárí wàhálà kan tá a máa mú gbọ́. Ṣùgbọ́n wàhálà tó jẹ́ pé gbogbo wa ló ń kàn gbọ̀ngbọ̀n tó ń àfẹ́tì òun lọ̀rọ̀ epo. Bẹ́ẹ̀ bá wò ó, àti jẹ àti mu, ohun tá à ń jẹ, ohun tá à ń gbìn, ohun tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá, ọrùn epo ni. Ó dàbí ọrùn ti fẹ́ máa fún epo yẹn gan, àti fẹ́ fún lọ́rùn pa.
Wọ́n ti fún pa.
Mo dẹ̀ wá ṣàkíyèsí kan ni pé gbogbo òlú tó bá lépo, ẹja lọ wò káàkiri àgbáyé, àgbáńlá ayé, gbogbo òlú tó bá lépo, ó dàbí kò ń sálàáfíà ń bẹ. Ẹ lọ sí Kuwait, ẹ lọ sí Iraq, káàkiri náà ti ń jà káàkiri. Saudi ló dàbí pé ó sàn díẹ̀ díẹ̀.
Saudi,
Ẹ bóyá torí ibẹ̀ dẹ̀ jẹ́ lu ẹlẹ́sìn, bóyá ìyẹn ni wọ́n ń wò mọ́ra wọn.
Wọ́n tún jẹ́ ìlú ọlọ́ba.
Jẹ́ lu ọlọ́ba. Wọ́n tó bá wò ó kábíra àti ń bọ̀rọ̀ ìwọ̀n epo bọ̀ ń sìn, ó tọ́jọ́ 3. Kí ló ń ṣe wá? Ṣé olórí làní ni? Ṣé òfin ni ò sí tó fẹ́ dè wá Ni àbára àwọn ẹnjìníà tó lè fa Epo ni.
ni? Àwọn ẹnjìníà tó lè fọ jáde.
Ẹ á ṣe refineries á ní mẹ́rin, èyí tí wọ́n ń ṣe gbẹ̀yìn ní 20 ọdún àti ológún ọdún àti ológójì ọdún.
Ó ti lé lógún ọdún.
Ìwo ló ń ṣiṣẹ́ nu refineries ta ni? Kò sí tó ń ṣiṣẹ́. Àwa tá a lépo, wọ́n ti di ọmọ ẹlẹ́ran tí wàá ń jẹgun báyìí, ọmọ aláṣọ tí wàá di pé èkísà ló dẹ́kun tó ń wọ̀ káàkiri.
Tó bá tiẹ̀ régun jẹ ní tó wà ìbá tó dúpẹ́.
Kò tẹ̀ wá rí jẹ. So kí ló sún wa débi tá a wà yìí? Ṣé òfin ni ò sí ni? Ṣé àwọn tó yẹ kó ṣòfin ni ò sí ni? Kí ló fa àwọn gógó epo? Ṣé wọn rí epo kó wọlé ni? Nígbà tá a máa
Ṣó yẹ kó máa kó po wọlé gan ni?
Nígbà tá a ti tí ohun tó yẹ ká ṣe tá a kọ̀ tá a ṣe, alá ní refineries mẹ́rin, ó yẹ ká máa fọ epo fún ara wa. Àwa la ní crude oil, à á ṣẹ̀ wá kó àwọn òyìnbó wọn ní triangular something ni, à á lọ báyìí, à á gbé lọ, wọ́n á fọ lọ́wọ́ yẹn, wọ́n á gbé padà wá, á máa gbé bọ̀ ń bí.
Ọ̀nà tó máa sọ yẹ tí tí a máa rà á àbí tá a máa tà á.
tá máa rà á Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló sún wa débẹ̀? Ṣé refinery wa yẹn, refinery ta ni, ṣé ó ní ìdí àtúnṣe ni? Tó bá ní ìdí àtúnṣe, ẹ jẹ́ ká túnṣe. Kò wá ní ìdí àtúnṣe nìyẹn, a fẹ́ ṣe tuntun ni, ẹ jẹ́ ká ṣe é. Ọdún wo la ti wà lẹ́nu pé à ní refinery, à ń pariwo a máa ṣe lọ́la, a máa ṣe lọ́túnla. Ìjọba kan tó lọ, ariwo tó ń pa ni pé ẹ wọn lè ṣe. Ìgbà táwọn eléyìí ń bọ̀, wọ́n ní táwọn bá ti dé, àwọn á ṣe. Gbogbo èyí tó iṣẹ́ yẹn, àwọn á tún ṣe. Àwọn ò tẹ̀ ní tún ṣe, àwọn á ṣe tuntun ni. Wọn ò rí kankan ṣe báyìí. Ọdún 8 ti fẹ́ pé o.
Lẹ́yìn ìgbà kan débẹ̀ ní Dangote bẹ̀rẹ̀ títí ẹ̀.
Ó dẹ̀ títí ẹ ti ń ṣiṣẹ́, tìjọba ò dẹ̀ ṣiṣẹ́.
Ṣó ti Ṣó ti ń ṣiṣẹ́?
Wọ́n ló ti ń ṣiṣẹ́, wọ́n ló ti fẹ́ ṣiṣẹ́ ni.
Kò kàn tí wà ní ojúkò, kò tí wà ní capacity tó yẹ kó wà gangan.
So ibi tá a bára wa, ibi tó lágbára ni. Ohun tá à ń gbọ́ láti bí ìjẹta bí ìjẹrin ni pé wọ́n ní wọ́n gbé epo kan wọlé, epo yẹn ò dáa. Àwọn tó wá wà nídìí epo, wọ́n ní epo yẹn kò yẹ nǹkan táwọn máa tà.
Wọ́n ló ní ethanol àti ethanol àti methanol nínú.
Wọ́n ló ní ethanol mẹ́ta kìíní kan Nínú. Àwa tá à ń ṣe epo, crude oil wa ni wọ́n kó lọ. Ìgbà tán wá fọ̀ tán, wọ́n wá kó ohun tí ò dá padà wá fún wa. Àwa wá rà, wá di wàhálà sí wa lọ́rùn. Báwo, ìbéèrè tá à ń bi ọ táyọ̀ ká máa bẹ̀rẹ̀ wa ni pé báwo ni wọ́n ṣe gbé wọlé?
Ìyẹn Àwọn wo ló yẹ kó mójútó bó ṣe
Àwọn wo ló gbé wọlé? Àwọn olóyè kó mójútó bó ṣe gbé wọlé? Ṣó kò yẹ kán yẹ̀ wò? Àbámọ̀ pé epo ń wọ́n káàkiri, àwọn káàkiri, ohun tán gbé wọlé tán ní ethanol.
Ṣe mọ́lá ní Standard Organization of Nigeria.
Àwọn wo ló wà ń bẹ̀?
Àwọn èèyàn ò lè, àwọn èèyàn iṣẹ́ tí wọ́n sí lọ́rọ̀ tẹ́lẹ̀ pọ́dé.
Ẹ mọ̀ bóyá àwọn gan ló gbépo wọlé àbí ó lẹ́ fi yẹn sí. Ṣé bàbá èmi àti yín ló ń gbépo wọlé? Àjọ àti ń pariwo subsidy, subsidy, subsidy. Ṣáwa là ń gba subsidy ni? Ṣé báwọn tó wà ń jọba náà ni? Ẹ ń dárúkọ Dangote, ẹ ń dárúkọ àìmọye èèyàn tí olóògbé gómìnà Ìbàdàn, wọ́n ní onílé tó ń fa epo, Ajímọ̀bí.
Ajímọ̀bí.
Ó fọ epo ń bì kan. Ṣé mi lówó àti fọ ni? Ṣé báwọn náà wà ń di ẹ̀? Ìbéèrè tó yẹ ká bèèrè wa ni pé àwọn wo ló gbé wọlé? Ìgbà tán gbé wọlé, àwọn wo ló ṣàyẹ̀wò ẹ̀? Ìgbà tán wá ṣàyẹ̀wò ẹ̀, ṣé kò sí ẹ̀rọ, kò sí machine tán fi ń yẹ̀ wò kọ́ pé epo yìí ṣó dáa àbí ò dáa, tó fi di nǹkan tá ń tà síta, tó ṣe wá di pé ẹ má tà á mọ́, tó wá di pé ìbẹ̀rù wá bá wa aráàlú, ẹ wá ní ká máa rà á ńlẹ̀, ká máa ra epo pamọ́?
Ọ̀dà, ẹni sùúrù náà, tó má tẹ̀lé pé ká tiẹ̀ ní tòótọ́ pé àwọn kan wọ́n ti tòótọ́ náà fi sọ pé kí wọ́n má ta epo yìí mọ́, torí ọ̀rọ̀ Nàìjíríà, wọ́n ní kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bóyá àwọn ò fi owó àwọn kan sọ gẹ́gẹ́ bí nǹkan tó sọ ní wọ́n tán fi takò wọ́n ni pé iye tí wọ́n ń béèrè fún lọ́wọ́ tó ń gbé wọlé láti fi ṣòwò àbẹ̀tẹ́lẹ̀, ipò owó yẹn ò dojú ẹ̀, kò san iye tó yẹ kán san náà fi láwọn náà kúfẹ̀ kan dà yín lágara náà fi sọ pé ó yá, epo báyìí báyìí tó wọlé, ẹ̀ gbọ́dọ̀ rà mọ́. Ẹ jẹ́ ká wá wò báyìí, nígbà tó ti gbé irú epo yìí wọlé, látìgbà tó ti gbé wọlé, ṣé àwa léèyàn kankan tó wà ní ọ̀rọ̀ lè ṣe ìjọba tó lè wá báráàlú sọ̀rọ̀? Torí àyè bá wọn sọ̀rọ̀ náà kan fi sọ pé Owó àbẹ̀tẹ́lẹ̀ tán san fún wọn kò tójú ẹ̀ náà fi ní kán má tà mọ́.
Ìṣòro kan tíjọba tó wà lórí àlééfà báyìí tó ní ni pé nígbà míì wọ́n ní pẹ̀lẹ́ ó lákọ, Ó lábo.
ó lábò.
Tó bá sọ fún yàn pé pẹ̀lẹ́, á wò pé ó tó òun ó dẹ pẹ̀lẹ́, á wò pé irú eku wo leléyìí?
Irú pẹ̀lẹ́ wo
Irú pẹ̀lẹ́ wo leléyìí? Ìṣòro kan tíjọba tó wà lórí àlééfà yìí ní ni pé kò sí ohun tó máa ṣẹlẹ̀ ńlù. Tẹ́ bá wò láti bí ọdún 6 àbọ̀dún 7 tó ti wà ń bẹ̀ ń sìn, tó máa sáré sọ fáráàlú pé, "Ah, nǹkan kan báyìí ló ṣẹlẹ̀." Ṣé bá ń wo ròyìn káàkiri àgbáyé, à ń wo Amẹ́ríkà, à ń wo UAE, à ń wo London, à ń wo oríṣiríṣi ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, ohun àkọ́kọ́, ìgbà tí wàhálà pandemic dé, COVID-19, ká tó gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ààrẹ tá a ní, ó ti gbà wá bí ọ̀sẹ̀ 3 táwọn èèyàn ti wà ń lé. Ọjọ́ kan tọkàn lanu pé ó yá, gbogbo yẹn má jáde lé ní. Lẹ́yìn ọ̀yẹ́ má jáde lé nìyẹn, a ti ń ṣe nǹkan báyìí báyìí o, ìgbésẹ̀ báyìí là ń gbé o, àgbọ̀n kankan fún bí ọ̀sẹ̀ 3 àbọ̀sẹ̀ 4. Ìjọ tó fẹ́ fi ọ̀sẹ̀ kan kún àsìkò tí wọ́n ti wà mọ́lé náà tó sọ fún wa. So wọn kì í sọ̀rọ̀. Ìbéèrè wa ni pé àkọ́kọ́, ta ló wà ní ìṣáàjì epo? Ìyẹn mínísítà.
A ní NNP, ta ló wà ní mínísítà?
Mínísítà, ààrẹ Ààrẹ ló wà ní ìṣáàjì mínísítà.
Ṣèbí mínísítà méjì la máa ní. Ààrẹ ni mínísítà.
Mínísítà wọ́n wá ní No, wọ́n ti wà wọ́n ní state.
àwọn náà tún ní state. Wọ́n ní
Ó ní wọn bá nǹkan tí state lè sọ, káàrẹ̀ jáde kan sọ fún wa pé Kankan báyìí ló ṣe epo.
Minister for state. Sọ.
Ó lójú nǹkan tó lè sọ torí pé ó lọ́gàá. Ẹ bá wo minister for state, ó dàbí deputy ni, so igbákejì ni. Káàrẹ̀ jáde pé òkè, nǹkan kan báyìí ló ṣẹlẹ̀. Tí ò bá lè sọ, ṣe bí a ní ministry, a ní àwọn, a ní GMD, nǹkan kan tó wà ń bẹ̀, kán jáde kan sọ pé ìṣòro báyìí la ní.
NNPC,
Tí wọ́n bá sọ fún ọmọ Nàìjíríà, à ń sáré repo pamọ́ tó ń ṣe káàkiri yẹn, wọn ò ní ṣe ìrètí àwà pé òkè, epo tí ò dáa tó wà ń ta yìí o, wọ́n á tà níjọ́ 2, wọ́n á tà níjọ́ 3, tó bá ti tán ọjọ́ báyìí báyìí, epo tó dáa.
Ló fẹ́ tà sí.
Bóyá wọ́n á tà, bóyá wọ́n á kó padà, ṣe bá ti ń ra already, ok, wọ́n á kó padà. Ṣùgbọ́n ohun tó bá yà wá lẹ́nu ni pé, tó máa yèmí àti yín lẹ́nu àtàwọn àwọn tó ń wò wá lé ni pé àkọ́kọ́, bó ṣe sọ pé epo yẹn má tà, ṣe mọ̀ pé wọ́n máa jẹ́ epo yẹn tà lábẹ́lẹ̀, torí ẹni tó fowó kó epo wọlé kò ní jẹ́ pé pàdánù owó ẹ̀. Á wò pé káwọn wábì kan tà sí. Bó ṣe ń ta yẹn, bó ṣe léwu sí àlàáfíà wa èèyàn, òun náà ló léwu sí nǹkan tá à ń lò.
Generator.
Generator wà ń bẹ̀, mọ́tò tá à ń lò. So smoke tó ń jáde nínú mọ́tò, ó léwu tó ní sí. So gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn tó yẹ kó ṣojúṣe, wọ́n kọ̀, wọ́n ṣe é. Àdẹ̀ lè máa continue bá a lè máa ṣe lọ báyìí.
A lè
ká la fẹ́ tẹ̀síwájú, jọ́wọ́ la fẹ́ tẹ̀síwájú? So ohun tó léwu ni. So àwọn ló jẹ̀bi àti sọ fún wa pé ìṣòro báyìí ni kíní yìí ní ìgbà báyìí ló máa kásẹ̀ ńlẹ̀.
Ọ̀dà ń gbà tẹ̀sán pé bàbá ló máa kásẹ̀ ńlẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ilé àníṣe aláì máa sọ, torí ẹ̀rọ náà máa wò pé tó bá ló máa kásẹ̀ ńlẹ̀, ẹ̀yìn ẹni tó bá fẹ́ gba àkàrà lọ́wọ́ ọmọ kékeré àbí búrẹ́dì ni, ó máa ní nǹkan míì tó máa fi rọ̀ lẹ́gbẹ̀ẹ́. Tó bá ní ìgbà báyìí ló máa dà, ǹjẹ́ a ní ibi nǹkan àfẹ̀yìntì tá a lè padà sẹ́nu ẹ̀ láti máa jẹ́ káwọn aráàlú máa lò, pàápàá lọ́rọ̀ rẹ̀ epo yẹn pè reservoir? Ṣáà ní reservoir ni?
Èyí tá a nílẹ̀ gan òtó a sọ pé reservoir, nǹkan tí ẹ̀ nílẹ̀ ń ṣebí tí nǹkan bá ti pọ̀ tó pọ̀ náà reserve. Now, tá a bá wo nǹkan tó ṣẹlẹ̀ pé wọ́n ní kán má ta epo tó kó wọlé láàrin ijọ́ 2, ijọ́ 3, tó yẹ pé wọ́n reserve epo kan síbì kan tẹ́lẹ̀, ó yẹ ká lọ bẹ̀, but kò tó. Tẹ bá ṣàkíyèsí kan kò sí rárá ni.
Tiẹ̀ sí rárá ni, kì í ṣe pé kò tó.
Tẹ bá ṣàkíyèsí àwọn tanker drivers tó wà ní Àpápá, tó bá yanṣẹ́lódì fún ọjọ́ kan ṣo lásán, gbogbo Nàìjíríà ni wàhálà máa dé. Ẹ̀dẹ̀ má jà tanra wa jẹ́. Ó dàbí tí wọ́n ní tèkó bá sín ni gbogbo Gbogbo Nàìjíríà ni.
Nàìjíríà. Ẹ̀fọ́rí máa mú.
Ẹ̀fọ́rí máa mú wọn. Tẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ yìí, torí pé ó ti kan Èkó ló jẹ́ ká mọ̀. Ṣé àwọn pé kì í ṣàná ló bẹ̀rẹ̀?
Kì í ṣàná ló Kì í ṣe Monday.
Tàbá wè ní èjì sí bóyá bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ló ti bẹ̀rẹ̀ l'Àbújá tó ti ń já ìran yìí Agbègbè kan.
Láwọn agbègbè kan.
Ìjọ tó dẹ́kọ̀ ni wàhálà dé. Alájẹsẹ́kù ní ọ̀rọ̀ lórí epo dé. Kò sí nǹkan kan tá a reserve síbì kan. Àwọn ọ̀nà míì dẹ̀ wà táwọn èèyàn tún lè máa gba àwọn lọ́wọ́ ọ̀rọ̀ reluwé nǹkan kan tí wọ́n lè máa lò tí wọ́n ní fi lo, bóyá ká sọ pé reluwé, bóyá ó ń lo dísù nǹkan kan bọ̀. Mélòó la ní?
Ah, ọ̀rọ̀ ti dísù yẹn tẹ̀ fi yẹn lẹ̀.
Mélòó la ní? Reluwé mélòó wà Nàìjíríà?
Dáná, ẹ jẹ́ ká wá wò báyìí. Àwọn kan lára nǹkan táwọn èèyàn náà ń sọ nítorí ìjọba kọ̀ wọ́n sọ̀rọ̀ jáde, ọ̀pọ̀lọpọ̀ àhesọ ọ̀rọ̀ náà ló wà ńbẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ká yọ owó ìrànwọ́ epo pé òun ló fà á, torí wọ́n ti sún sí 18 months, oṣù 18. Wọ́n ti ńgbàdé sọ̀rọ̀ yẹn, ọ̀rẹ́ wa kan ní oyè ń rẹ́rìn, ó jẹ́ ṣọ́ra ìwọ ọmọbìnrin, wọ́n ti fẹ́ yáwó.
Wọ́n ti fi gbogbo wa yáwó.
Ọmọ tó tì bí wọ́n ti fi yáwó, ìyẹn bá ní àfọmọ́ tó ń yáwó ní ẹ̀, wọ́n ti fi yáwó China. Ẹ nítorí ọ̀rọ̀ ti epo tá à ń sọ̀rọ̀, ọ ní ọ̀rọ̀ ló bọ̀rọ̀ dé tàbí fẹ́ àfi rẹ́rìn, ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn kọ́lọ̀ ń ṣàánú wa. Wọ́n ní ọ̀rọ̀ ti elépo tá à ń sọ yìí, Ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà kan ní ọ̀nà kan láti má jẹ́ kí ojú ti ọmọ Nàìjíríà, torí ìkan lára OPEC, wọn lọmọ Nàìjíríà wà lára tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ resign ní báyìí, wọ́n retire, ó jẹ́ ọ̀gá níbẹ̀. Káwá pẹ́ ni tí ọmọ orílẹ̀-èdè yìí tó jẹ́ ọ̀gá ní OPEC, àjọ tí ó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ epo lágbàáyé, orílẹ̀-èdè ẹ̀ kò ní refinery. Ó ní refinery ò ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́. Kò ní náà, kò ní náà ni. Wọ́n lágbájá oníkẹ̀kẹ́ olówó wà ní, ṣé ó wúlò bí tó wà ní?
Ọ̀dà náà.
Kò ní náà ní, àní náà ni.
Ọ̀dà náà, ẹ jẹ́ ká wá wò báyìí lọ́rọ̀ tí ó pè nígbà tí ọ̀rọ̀ ti dà bó ṣe dà yìí ń sìn, à ń wá ọ̀nà àbáyọ fún un. Àwọn ní pé wọ́n fẹ́ gba ọ̀nà àhesọ ni omi mọ̀ bóyá tòótọ́ ni.
Ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí.
wọ́n náà fẹ́ gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí fi owó lé owó epo ni. Nígbà tá a dẹ̀ sọ̀rọ̀ owó epo yìí náà, tẹ́ bá wò ó, ńgbà tán náà yọ subsidy, ìbéèrè tán ní ká béèrè bóyá pé ẹ lè bá ṣàlàyé fáralé òun ni pé nígbà tí wọ́n ń ta epo ní ₦11, ó yá, ó di ₦22, 65.
20 naira. 65, 80, 87.
Àtẹ̀wọ́n rà ní 165 báyìí. Ńgbà tí gbogbo ẹ̀ tí ńgbà tá à rà ní 165, èló náà ń ta diesel? Gẹ́gẹ́ bí ìwádìí ká tó bọ́ sórí ètò tèmi ń ṣe, diesel mi ì tí ì rí mi bóyá tó ní ojoojúmọ́ ni ọjà diesel ń lọ sókè, owó ẹ̀ ń lọ sókè. ₦430 ni wọ́n ń ta jálá diesel.
Ẹyọ kan.
Jálá ẹ̀kan, 1 litre.
1 litre.
₦430. Kerosene tá a fi ń dáná nínú ilé, 300, ó lé ní ₦300.
1 litre.
Ní 1 litre kerosene tá a fi ń dáná nínú ilé. Nítorí pé àwọn èèyàn wá ya sọ̀rọ̀ gáàsì nílò afẹ́fẹ́ ìdáná. Afẹ́fẹ́ ìdáná náà sì kò ṣeé kọlù ní rírà. Ó ti lé ní òun kan ti lọ bí ₦8, ₦80, ó ti ju ₦80 bí ₦80, láàrin ₦70 sí ₦80 Ni wọ́n ṣà ń ta kinní ẹ̀ kan.
naira.
Ẹ jẹ́ ká wò báyìí, ṣé ńgbà tí kinní wọn kì í ṣe ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí pé ẹni àmọ́ fowó ilẹ̀, ẹni ká mọ̀ yọ subsidy, tá a bá jó wà ń gbòòrò tàbí tá a bá ní epo tán kó wọlé ò dáa, ọ̀nà tẹ̀ fi níra ní ọ̀wọ́n gógó dà?
Bàbá ní ká wò, àwọn tó ń tukọ̀ orílẹ̀-èdè yìí, àwọn ìjọba wa, wọ́n gbọ́n níwájú, wọ́n gbọ́n lẹ́yìn.
Wọ́n gbọ́n ní àbọ̀ ń parọ́ tán rà ní.
Lójú tí wọ́n gbọ́n ni, ṣùgbọ́n aráàlú ti ń gbọ́n díẹ̀díẹ̀ o, ó ti yàtọ̀ o. Bẹ́ẹ̀ bá wúrú awuyewuye EndSARS tó lọ yẹn, kò sẹ́nìkan tó rò pé ẹnìkan lè dìde lọ́sàn gangan kó sọ fún ìjọba pé ẹnìkan ò ní jáde kán dẹ̀ rí ṣe. Ọjọ́ ọjọ́ kan náà làwọn èèyàn máa bínú. Bóyá orí ètò yìí náà mo ti sọ ńgbà kan rí pé àwọn tó ń bọ̀ ń sìn tán náà, àwọn fẹ́ ṣààrẹ, àwọn fẹ́ ṣe gómìnà, àwọn fẹ́ lọ ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, àwọn fẹ́ ṣe ilé, àwọn fẹ́ ṣe tọ̀hún. Àwọn ìbéèrè kan wà tó yẹ ká máa bi wọ́n. Àkọ́kọ́, ibo lọmọ yín wà? Iléèwé wo lọmọ yín lọ? Ròyìnròyìn ọ̀rọ̀ ASUU ti wà ńlẹ̀ báyìí o, ká tó rọ́ṣẹ̀ 3 sọ́sẹ̀ 4 sí i, á tún bọ́ sáfẹ́fẹ́.
Àtúnfẹ́ ó tẹ̀ sí wà ń ta.
Ó ti wà ńlẹ̀ already.
Gbogbo gbà ni.
Ṣùgbọ́n ó yẹ ká máa bi wọ́n pé ibo lọmọ yín wà? Hospital táwa ń lò, ṣóun lẹ́yìn náà ń lò? Wọ́n lè sọ pé ọgbọ́n pé tépo bá wọ́n, tó bá yá fún ala máa béèrè pé ẹ tẹ̀ jẹ́ kó wọ́n, ká máa ká máa rà.
A máa rà Kájà tiẹ̀ ríra kárí lò.
Ṣùgbọ́n ọjọ́ bí yẹn à ń sún síwájú ni o. Wọ́n ní wọ́n sọ pé subsidy wọ́n postpone ọjọ́ tán máa yọ di kíní. Ọgbọ́n tíjọba yìí ń dá ni pé ṣé mọ̀ kóṣù 18, 18 months tán fi lẹ̀, ìjọba yìí á ti kẹ́sẹ̀ ńlẹ̀.
Àti kẹsẹ̀ lẹ̀.
So ìjọba tó bá ti dé.
Ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú ìjọba yìí náà tó máa tẹ̀síwájú.
Àti mọ̀ bó bá ṣe wọ ọmọ Nàìjíríà náà ṣe lè ṣe.
Ó ṣe ò ṣe 50% 60% wá wà ńbẹ̀.
Ìjọba kan Ìjọba kan ló wà ń bẹ̀ lọ́dún 6 sẹ́yìn. Nígbà tí ó di inú dẹ̀ bọ́ ọmọ Nàìjíríà sọ pé ibi tẹ́ ẹ bá dé yìí ó tó gẹ́, wọ́n dẹ̀ sọ fún tó bá dẹ̀ wọ́n tó sọ pé ó tún yá bí ọ̀rọ̀ àwọn ará òkè ọ̀hún, ó tún yá náà nìyẹn.
Ó tún yá náà nù.
Ṣùgbọ́n tó bá yẹ pọ́gbọ́n yẹn ni wọ́n dá, wọ́n sún ọjọ́ wàhálà síwájú ni, torí ìdí tẹ́ ẹ fẹ́ yọ subsidy, ó yẹ kẹ́ ẹ sọ fún wa ká mọ̀ ìdí tẹ́ ẹ bá yọ níbẹ̀ yẹn, kí tẹ́ fẹ́ fowó ẹ̀ ṣe, kí lẹ fi fowó ẹ̀ ṣe?
Ètò ti yọ ètò ti yọ kí náà fi ṣe?
Ojoojúmọ́ lówó máa ń sọnù nínú pọ́ọ̀sì wa, a kì í rí. Inú ìjọba ilé ejò ti ń gbówó mi, àwọn tọ̀hún yẹn, àwọn yẹn máa ń di owó ni, àwọn ń kówó ná bọ́ ilé yìí ejò ló máa ń mi owó.
Olójó ló mi ó.
Tó bá pọ́gbọ́n yẹn ni wọ́n ń dá, wọ́n ń tanra wọn ni, wàhálà yẹn sì ń bọ̀ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n à nílò ẹ̀. Ohun tó ń ṣe wá tí wàhálà ìpò fi ń ṣẹlẹ̀ kò jọ̀rọ̀ refinery tá à ń sọ yìí lọ. Èló gan la fẹ́ fi tún refinery ṣe? Nígbà tí wọ́n ṣe atótónu iye tó ń fẹ́ fi tún refinery ṣe, wọ́n lówó tó ń fẹ́ fi tún ṣe pé ó ju owó tó máa fi ṣe tuntun lọ. Ẹ kú jẹ́ àfilẹ̀, ẹ jẹ́ àṣe tuntun.
Nígbà ìjọba àná ni.
Nígbà ìjọba àná. Ìjọba ẹni tó wá dé yìí náà ńkọ́?
Wọ́n wá kọ̀ wọ́n tó wá
Ariwo tó ń pa fún wa ni pé táwọn bá ti dé, àwọn refineries wa, àwọn á tún ṣe, àwọn ò dẹ̀ ní túnṣe nìkan, àwọn á ṣe tuntun fún wa. Ọdún 6 ti lọ báyìí sí, wọn màrí kankan ṣe.
Ọdún 6 àbọ̀dún 7.
Ọdún 7 ó ti lọ báyìí sí, wọn ò rí kankan ṣe. Tó bá yẹ pé òun ní ìṣòro wa, ká kúkú rọ́jú. Tó bá sọ fún wọn Nàìjíríà pé a máa yọ subsidy lọ́dún kan, a máa ra jálá epo kan ní ₦500, tó dẹ̀ jẹ́ pé wọ́n ṣòótọ́ pẹ̀lẹ́ lọ́dún kan, a mọ̀ pé ọdún kan yẹn la máa fi jìyà yẹn, ìyà yẹn á dẹ̀ tán. Ṣùgbọ́n tá a bá tẹsẹ̀ bọ́, tá a bẹ̀ sí jẹ́ ìyà yẹn, ṣe mọ̀ pé kò ní tán lọ́dún kan? Ọ̀pọ̀lọpọ̀ ìlú náà ti ṣe tó dẹ̀ ti ṣàṣeyọrí. Ìgbà kan ní India kan ti bọ́dà tó ní ẹ̀ ní jáde, ẹ̀ ní wọlé, ṣùgbọ́n lé ní yìí sìn wọ́n ń jẹ gbádùn. Àwa nìkan kọ́ ni wọ́n colonize o. Káàkiri, ẹ lọ sí Asia, ẹ lọ sáwọn Asia countries, àìmọye ìlú náà colonize níbẹ̀, and they are doing great today. But kí ni ìṣòro wa? Ìṣòro olórí. Anígbìmọ̀ aṣòfin ní national level, kí ni wọ́n ń ṣe? Aláwọn senators tó wà ń bẹ̀, kí ni wọ́n ń ṣe? Àwọn state levels, kí ni wọ́n ń ṣe? Àwọn regional integration tó náà ń ṣe, kò dìgbà tó tó àpúfù ẹ̀ fún wa ká tó wò kátà máa ṣe.
Ẹ jẹ́ ká wá wò báyìí, ọ̀rọ̀ refinery náà là ń tẹnumọ́, là ń tẹnumọ́. Tíjọba àpapọ̀ bá rí refinery ṣe, èmi wò pé ojú wòye bóyá ká tó fojú mi wò, àwọn ìpínlẹ̀ káàkiri wọn ní iye tó ń gbà lọ́wọ́ ìjọba àpapọ̀. Ó láwọn agbègbè tí ọ̀rọ̀ epo yìí wà tó yẹ pé bẹ́ẹ̀ lépo tí crude oil ibẹ̀ ló ti ń jáde.
Tó ti ń jáde.
Àwọn gómìnà náà wọ́n tí wàá ronú jọ kan, wọ́n tiẹ̀ sùn bóyá méjì nínú wọn tọ́rọ̀ wọ ara wọn bá yéra wọn.
Kọ́ tẹ̀ wò pé kí làwọn fẹ́ ṣe.
Àṣàǹdà Yunifásitì ilẹ̀ láàrin ìpínlẹ̀ méjì, Ọ̀ṣun àti Ọ̀yọ́. Bó jẹ́ pé gbẹ̀yìn gbẹ̀yìn wọ́n ní pé kó ní kálukú dúró lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tepo, ṣé ìkankan nu wọn wá tiẹ̀ ní àròjinlẹ̀ débi pé ẹ jẹ́ káwa méjì ká tiẹ̀ pawọ́ kàkọ́ refinery? Tó lọ́rọ̀ ọ̀rọ̀ tí a fi ọ̀rọ̀ wáyàn lẹ́nu wò, ó ní pé with 5 billion wọ́n lè kọ́ refinery. Ṣé ó wà nínú òfin wa pé ìjọba nìkan ló gbọ́dọ̀ ṣe é? Tó bá pé ìjọba nìkan ló gbọ́dọ̀ dá refinery sílẹ̀, ṣé bí ìjọba náà níjọba ìpínlẹ̀? Ọ̀dọ̀ wọn dẹ̀ ní crude oil wà.
Ohun tó wà ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ sí ìjọba, ẹ má jà tanra wa jẹ, ìjọba ò yé wọn. Ọ̀pọ̀lọpọ̀ òde ẹ̀ ní blueprint. Tó bá ń lọ sí ìjọba, wà ní blueprint: tí n bá ti débẹ̀, máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí. Ẹ dórí ètò la eré ètò tẹ wà yín sìn, ẹ ti kọ́lẹ̀ pé àsọ báyìí, àsọ báyìí. Ẹ kàn lè débẹ̀ kankan tẹnu bọ̀rọ̀ kẹ́ máa sọ. Ìwíkúwìí lolúwo máa wí.
Láti tara ti máa jù láti máa jù.
Ṣùgbọ́n àwọn tó ń bọ̀ ń jọba, ṣé wọ́n ní blueprint pé tí n bá ti débẹ̀, I will do this, máa ṣe léyìí, máa ṣe léyìí? Wọn ò ní. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tó pẹ̀lú ẹ̀ ni pé ìjọba, ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́dẹgbẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun tó léwu ni o. Tí ó bá jẹ́gbẹ́ kan ló wà, tèmi wà lẹ́gbẹ́ kan, tó tẹ̀ wá débẹ̀, tó wà lákọọ́lẹ̀ pé mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí, tèmi dẹ̀ láì díà kan tó jẹ́ pé ẹgbẹ́ mi ni mo wà, tí bá wá sọ fún mi pé, "Ah, Adéjọkẹ́, ah, nǹkan báyìí báyìí ni kò ṣe o, nǹkan báyìí ni mo rò, nǹkan báyìí ni mo rò," àwọ̀ ẹni tó jẹ́ pé ẹgbẹ́ ẹbí ló ti ń bọ̀, agenda ẹgbẹ́ wọn ni, ọmọ ẹgbẹ́ tí wọ́n wà ń bẹ̀ máa sọ fún yẹn pé àárọ̀ o, ó fẹ́ gbàjọba lọ́wọ́ ẹni, má ṣe. Ẹ jẹ́ ká wo ilẹ̀ Yorùbá, àwọn ìlú tó lépo. Tá a bá wò ìpínlẹ̀ Ondo, epo wà ń bẹ̀.
Epo wà ń bẹ̀.
Epo tó ní, ó ní ẹgbẹ́ tó ń ṣèjọba ń bẹ̀. Ká wá jẹ́ pé ìlú tó wá fẹ̀gbẹ́ kan, ká wá sọ pé Ẹdó fi ẹ̀gbẹ́ kan, ó fẹ̀gbẹ́ kan, sẹ́mọ̀ pé ẹgbẹ́ mi ló wà ń bẹ̀?
Ẹ̀kọ́ fẹ̀gbẹ́ kan, Ẹgbẹ́ mi ló wà ń bẹ̀.
Kí ẹni tó wà lẹ́dó kó wá sọ fún ẹni Oǹdó pé torí a sọ pé ṣé kò já àjọṣepọ̀, ṣé kò sí àjọṣepọ̀ láàrin wọn, pé ẹja ṣe báyìí, ṣẹ́gbẹ́ tó ń ṣèjọba ní Ẹdó ṣá gbà fún ẹgbẹ́ tó ń ṣèjọba ní Oǹdó? Ṣé tó Oǹdó ṣá gbà káwọn jọ ṣe?
Pé káwọn jọ ṣe?
Ó dẹ̀ dìgbà tá a bá tó bẹ̀rẹ̀ sí ronú bẹ́ẹ̀, tó bá yẹ pé issue development, ìyà tó ń jọmọ Nàìjíríà tó wà ní tó jẹ́ paramount lọ́kàn wa tó ń ṣèjọba, tá a bá ti bá débẹ̀, gbogbo wọn pátá wọ́n fẹ́ kóṣù parí, kán lọ sí Àbújá, kán lọ gbowó, kán tẹ̀ gbédé.
Àwọn tó jẹ́ adarí tí ò ní ṣe pẹ̀lú ẹgbẹ́.
Èmi máa ń sọ fáwọn èèyàn pé kọ́lọ́n tẹ̀ ṣe kíkó yẹn tẹ̀ gbẹ lọ́jọ́ kan, ṣé tó bá gbẹ ṣáà ní ṣèjọba ni? Àwọn ìlú tí ò lépo, ṣé mọ̀ pé Amẹ́ríkà ò lépo kankan pàtó, kó já ń bí kó já lọ́hùn ni. Amẹ́ríkà dẹ̀ ń sọ fún wa sí pé in the next 100 years, táwọn ò bá ra gbépo wọlé, àwọn á máa lépo. Wọn ò dẹ̀ lépo. Àwa tá a wá ní à lépo tó lè gbé wa ọjọ́ 3. Ṣe rí i pé orí ewu la wà?
Ọjọ́ 3 tiẹ̀ ti jìnnà jù.
Kò lè gbé wa ọjọ́ kan ṣo. Ìṣòro tá a ní, ìṣòro àwọn tó ń darí wa ni. Kán láròjinlẹ̀ pé òkè a fẹ́ ṣe epo fún aládàáni lè dálẹ̀. Wọ́n ní nǹkan tó ń pè ní concurrent list, wọ́n ní exclusive list. Now, kí ni?
Aládàáni ti dá alẹ́, ó ti dá refinery lẹ̀ báyìí.
Ó ti dálẹ̀.
Nítorí tí aládàáni bá fi lè dálẹ̀, ìjọba ìpínlẹ̀ gan ó yẹ kó lè dálẹ̀. Ṣé aládàáni nìkan ló ń ronú bí òun ṣe máa bí owó ṣe máa wà lápò òun láti wáṣẹ́ fún yàn ni, àbí ìjọba gan yẹ kó máa, àwọn tó wà lórí ìjà adarí ìjọba kó yẹ kó máa ronú?
Ìjọba ìpínlẹ̀, àwọn state governors, nǹkan tí mo rí tó ń ṣe wọ́n ni pé owó tán rí gbà l'Àbújá yẹn kò jẹ́ kán ronú pé ó yẹ káwọn náà fún ara wọn resources táwọn ní, káwọn tẹ ànẹ́sẹ̀, káwọn bẹ̀ sí wà àwọn lépo, àwọn ní kíní kan, káwọn bẹ̀ sí ṣiṣẹ́ lórí ẹ̀, torí pé wọ́n rówó gbà mí kan. Ká ní wọn ò rówó gbà l'Àbújá mọ́, Ṣé mọ̀ pé wọ́n á padà wá sílé pé kí la ní?
Ó dáa, Nígbà tá a bá ń sọ báyẹn sí, ọ̀rọ̀ sovereignty tó ń pariwo yẹn kọ́ nìkan tá a fẹ́ sọ lẹ́nu, àbí pé ká dissolve power láti òkè Ká pín sí ìpínlẹ̀ àbí ẹlẹ́kùnjẹkùn.
Power látòkè. Ẹlẹ́kùnjẹkùn.
Kan pín sí ẹlẹ́kùnjẹkùn. Ṣé ńgbà tán ẹlẹ́kùn, àwọn tó fẹ́ ṣe ẹlẹ́kùnjẹkùn náà kọ́ láàrin ni, kí nìkan tó fẹ́ gbé ṣe ń bẹ̀?
Wọ́n sì ń rọ́gbọ́n dá sí i, wọ́n sì ń rówó gbà ní. Bẹ́ẹ̀ bá bímọ tó kọ̀ tó lóun òṣìṣẹ́, ẹ bọ́ láàárọ̀, ẹ bọ́ lọ́sàn-án, tó bá ti jọ́ 2 jọ́ 3, ẹ má fún lóúnjẹ. Tí ò bá ti rówó gbà lọ́wọ́, ẹ máa wá ronú pé, "Ah, mọ́mí ò máa fóun lówó mọ́."
Ó yẹ kó ń bọ̀ tà.
Yóò bọ́ ta lọ wá ṣẹ̀ṣẹ̀, torí pé wọ́n sì ń rówó gbà lábùjá. Ẹ jẹ́ kí ó di ìjọba ẹlẹ́kùnjẹkùn, ẹlẹ́kùnjẹkùn yẹn, kó jẹ́ pé wọn ò rówó gbà lábùjá mọ́. Ìgbà yẹn, ṣé àwọn pé ìgbà tíjọba yìí ń bọ̀, ẹni tó wà ní communication sí, Alhaji Lai Mohammed, ó ní kán fáwọn níjọba, àwọn ò ní dèdè epo, àwọn adẹ́sẹ̀jọba. Epo ọ̀hún ni wọ́n wá tiro mọ́ báyìí o.
Ọ bẹ́ẹ̀ ni, Kẹ̀yàmó náà tó di pé oní kinní kan.
kò sí ohun tí Nísìnyí àgbọ̀ kankan mọ́ báyìí o. So wọ́n sì ń rówó gbà ní. Ẹ jẹ́ kó di ẹlẹ́kùnjẹkùn yẹn. Tó bá ti di ẹlẹ́kùnjẹkùn yẹn lọ́la báyìí, ẹ rí i pé gbogbo nǹkan tí ó lè mú wá tá a ní àdójúkọ àwọn tán lépo. Ṣé ẹ mọ̀ pé à ń sọ̀rọ̀ ìlú tó lépo, kò ń ṣe Oǹdó nìkan ló lépo lẹ́yìn Yorùbá.
Kì í ṣe Oǹdó nìkan, ó wà ní.
Ẹ lọ sí ìpínlẹ̀ Ògùn, Tọ́ngẹ́jì ní borderline lọ́nà kò kíá, wọ́n ti lépo ńbẹ̀ o.
Wọ́n ti lépo ń bẹ̀ nípínlẹ̀ Ògùn.
Wọ́n ti Èkó náà Ṣùgbọ́n wọn dé díẹ̀ torí pé wọ́n ń rówó gbà níbì kan.
Èkó náà, wọ́n ti rí lẹ́kọ̀ọ́.
So tí àwọn ìfún Èkó ti tó ṣe refinery, Èkó tó láti ṣe. Tá a bá ń sọ̀rọ̀ Nàìjíríà, à ń sọ̀rọ̀ Èkó. Èkó lówó lọ láti ṣe. Ìfún tó bá gba loan láti international community àbí àwọn banks wọ́n lè ṣe.
Owó tán lè fún Èkó, Wọ́n lè fún federal gan.
Wọ́n lè fún, ó yẹ kán ṣe wọ́n, torí pé a sì ń rí ibì kan gbà. So ìṣòro tá a ní nìyẹn. Ó dìgbà tó bá tó bẹ̀rẹ̀ sí ronú jinlẹ̀, then tí àjọṣepọ̀ wà láàrin àwọn governors káàkiri. NGF náà ń pariwo governors forum, kí ni wọ́n sọ ń bẹ̀? Bí wọ́n ṣe máa lọ pínwó l'Àbújá, tó bá ti gbowó Bó ṣe máa dìtẹ̀ ààrẹ, bó ṣe máa sọ ẹni tó ń bọ̀ níjọba, bí kan ni wọ́n ṣe máa jẹ president, bẹ́ẹ̀ nìkan tó fẹ́ jẹ president nílùú kan bí ó ṣe dá nǹkan sọ ń bẹ̀ nìyẹn.
Bó ṣe máa dìtẹ̀ ààrẹ.
Àwọn náà dẹ̀ ń decide the economy nílùú yìí báyìí. Kọ́lọ́njọ kó ṣàánú wa.
Àmín tó.
Káwa náà wá ṣàánú ara wa.
Ká ṣàánú ara wa. Ọ̀rọ̀ láti gbọ́ látẹnu lámẹ̀tọ́ ìlú, ṣé mo kí comrade sí, Comrade Yomi Ọláyọdé, ọ̀rọ̀ láti gbọ́ látẹnu wọn yìí. Ká fi kásẹ̀ ètò ńlẹ̀ báyìí rírọ̀ ọjọ́ tèmi yìí. Nígbà tá a ti wá rí bó ṣe ń lọ yìí, ǹjẹ́ a rí ọ̀nà àbáyọ ní orí nǹkan tá à ń gbé yẹ̀wò pé a ti sọ pé kán jẹ́ kó aládàáni náà kó dálẹ̀, bóyá ohun tó bá ní 5 million ní àbí ìjọba àbílẹ̀ kan lè dálẹ̀? Ǹjẹ́ ọ̀nà àbáyọ, a rí òye pé ó ṣeé ṣe fún wọn?
Ó ṣeé ṣe, ṣùgbọ́n ọwọ́ gbogbo wa ló wà. Gbogbo àwa tá a jẹ́ òǹkọ̀wé, tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, tá a jẹ́ lórí tẹlifíṣàn, wọ́n ní iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Iṣu mi wà nínú, iṣu mi wà nínú. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí fọn rere ẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí kọ̀wé ńpa ẹ̀. Àwọn tó wá wà nílé ìgbìmọ̀ aṣòfin náà, torí pé ọ̀rọ̀ ìjọba alágbádá, òfin ni. Ààrẹ ò kàn lè dúró kó sọ pé òun fẹ́ ṣe báyìí. Káwa tá à ń kọ̀wé ká máa kọ́ ń pa ẹ̀, àwa tá à ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ká máa sọ, ká máa wá kọ̀wé, ká máa kó bá jẹ́ pé à ń kọ́ lásán, ká máa kọ́ sáwọn tó lè ṣiṣẹ́ ń pa ẹ̀. Tá bá kọ́ eléyìí, kọ́ tọ̀hún kọ́, wọ́n á sọ́dọ̀fin. Tá bá ti sọ́dọ̀fin, wọ́n á gbé fáàrẹ̀, ààrẹ á bọwọ́ lù, wọ́n á fún àwọn aládàáni láàyè. Táwọn aládàáni bá dé, ìfún táwọn aládàáni bá dé tán bẹ̀rẹ̀ sí ṣe rìfánárì, tán bẹ̀rẹ̀ sí tepotepo wọn fún gbà díẹ̀, lẹ́yìn ìgbà díẹ̀, ẹ wo ẹ̀rọ alágbèéká tá à ń lò, tẹlifóònù tá à ń lò lẹ́nu.
Nígbà tí wọ́n kọ́ gbé dé, 40,000.
40,000, 100,000, ẹni tí ò bá ní ìgbà kan, wà á kọ́kọ́ wá wo line, wà á kọ́kọ́ rà, wà á wá wo fóònù, wà á wá bẹ̀ sí lò. Ìgbà kan wà á kọ́ rọra flash èèyàn ni, wà á kúrò ní Wọ́n fún wá sí díẹ̀ díẹ̀.
Ẹ sì wọ́n fún yín ni. Wọ́n fún yín láyè sí
Ọdún mélòó kò tí ì pógún ọdún báyìí, ká tó rọ́dún 10 sí, epo á di káàkiri, á di ọ̀pọ̀ káàkiri, a máa ríra káàkiri. So Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmì ọ̀rọ̀ lákòókò tí gbọ́ yìí lórí ètò Ká Sálàyé lónìí. Èmi wá fẹ́ sáré fi eléyìí kún wípé ká gbégbèsè ní kíákíá ni, pàápàá jùlọ àwa èèyàn. Tẹ́ bá ti ra epo sínú ilé, nítorí pé ẹ gbọ́ pé ọ̀wọ́n gógó epo ń bọ̀, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, nítorí pé ìlera yín ò jẹ́ wá lógún o, torí ìpínlẹ̀ Èkó la wà. Bẹ́ẹ̀ bá fẹ́ràn ara yín, ẹ fẹ́ràn aládùúgbò yín, torí pé epo tẹ́ gbé sínú ilé, epo pẹtiró, òórùn ni. Tó bá ti fún ó bá fẹ́ mọ́ná báyìí, lọ́wọ́ kan ló máa gbaná. Àní Ọlọ́run ní jẹ́ kí ẹrù wa kó di nǹkan tí lè máa jó, iná máa jó. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí pé epo tá a rà sínú ilé, bóyá kẹ́ ẹ dá padà ni tàbí kẹ́ ẹ lọ dà sínú mọ́tò, bóyá ìpinnu jẹnẹrétọ̀ yín lẹ máa dà sí. Pàápàá jùlọ àwọn nǹkan tí ẹ ń sọ wọ́n ní pé tá a bá rí ọ̀rọ̀ petrol wa ṣe, ọ̀rọ̀ rìfáínárì wa, epo wa, tá a bá rí yanjú, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa mú wálẹ̀, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ iṣẹ́.
Torí lórí pẹ́ lórí crude oil yìí, oríṣiríṣi nǹkan, afẹ́fẹ́ ìdáná wà ń bẹ̀, oil wà ń bẹ̀, grease wà ń bẹ̀.
Nǹkan bitumen tán fi ń ṣe orí títì.
Bitumen tán fi ṣe títì, ó wà ń bẹ̀.
Wà ń bẹ̀.
Oríṣiríṣi kẹ́míkà ló wà nínú ẹ̀, tó túmọ̀ sí pé oníkálukú máa gba àwọn èèyàn ṣiṣẹ́ lọ́tún lọ́sì. Ẹ bí ò bá ẹ má sọ pé ẹni ò ṣe engineer, bí ò bá ṣe engineering course ní school, ẹni tó máa kọ̀wé owó lẹ̀, accountant ni. Ẹni tó máa ṣe aṣojú wọn, PR ni. Ẹni tó máa bá wọn ṣèpolówó ọjà, bí àwa báyìí, media la wà. Gbogbo oníkálukú iṣẹ́ máa lọ. Àti pàápàá epo burúkú tó ń tà sí gbòòrò yìí, ó ní ìpalára fún àpò wa. Tó jẹ́ bá dà sínú mọ́tò àbí inú jẹnẹrétọ̀, tó bá bàjẹ́, owó lẹ máa fi tún ṣe. Tó àfihàn bá tún ti ń jáde tẹ́ fi símú, owó lẹ máa fi wá ti ìlera oògùn tẹ́ máa lò lé lórí. Nítorí túmọ̀ sí pé ọ̀rọ̀ epo yìí kò síbi tí ò rò mọ́, kò síbi tí ò ta mọ́. Ẹ̀yin ìjọba wa ti rọ̀ yín, ẹ dákun torí Ọlọ́run, ẹ ti ẹ̀sùn kẹ́yìn náà dánú ara yín rò. Wọ́n ní ẹ̀yẹ́ lọ́mọ gbowó l'Àbújá mọ́ lóṣooṣù. Governors Forum, kí lẹ̀ ń ṣe ń bẹ̀? Local government, ẹ ti di kíni, ẹ ti yarọ, ẹ dìde, ẹgbẹ́ gbéra ńlẹ̀. Agbàlejò kan lórí ètò ńgbà kan, ó ní pé 774 local government la ní.
Bẹ́ẹ̀ni, la ní Nàìjíríà.
Pé tí ìjọba, tí àwọn chairman yìí tán bá tiẹ̀ gbìyànjú láti bẹ̀rẹ̀ sí ṣe nǹkan kan pàtàkì láti ìjọba àbílẹ̀ wọn, ó máa ní nǹkan tó máa tà káàkiri. Bóyá bàtà ló máa gbájúmọ́ ṣíṣe ni, bóyá ata nìkan ni a máa gbìn ní ìjọba ìbílẹ̀ yìí ni, bóyá epo la máa fọ́ ńbẹ̀ ni. Ẹ yẹ ká gbìyànjú ká tiẹ̀ dá nǹkan gidi ṣe, torí àwọn èèyàn ń kó ìrora nígboro. Ìbò ló tún bọ̀ yìí. Nígbà tá a bá fẹ́ dìbò la máa rí yín. Nígbà tá a bá ń pè yín sìn, ẹ ní dáhùn. Ẹ wá sórí ètò, ẹ̀ ní wá. Nígbà tí àtòbò bá ń dé lẹ máa bẹ̀rẹ̀ sí yọjú sí wa. Ẹ wo, àní atótónu wa ti fẹ́ pọ̀ jù lórí, ó tẹ̀ jẹ́ kó gbọ́ ẹ̀ sú mi. Ẹ̀rí bójú mi ṣe rí ni, ó ń dùn mí. Ẹ wò ó, yẹ ká rí agbára tá a bá padà dé, àbí ilé agbára náà là ń lọ. Á padà wá níjọ́ Friday tá a máa ní thank God is Friday. Adéjọkẹ́ Bákàrè pẹ̀lú àlejò adágbé lórí ètò lẹ́ni pé eré àtayọ̀ la máa tún fi ríra ní ọjọ́ Friday. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.